ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين.
ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي شرع لنا عيدا سعيدا وأباح لنا فيه مباحا كثيرا من أكل وشرب ولعب ولهو وصلة رحم. نحمده سبحانه وتعالى ونشهد أن لا إله إلا الله ولي الصائمين، ونشهد أن سيدنا وقدوتنا وقائدنا إلى خالقنا محمدا عبده ورسوله، بلغ الرسالة وأدى الأمانة ونصح الأمة وحثنا على إظهار السرور يوم العيد. اللهم صل وسلم وبارك وارحم وترحم على هذا النبي الكريم وعلى آله وأصحابه والتابعين لسنتهم وآثارهم إلى يوم لا يخزي الله النبي والذين آمنوا معه وإيانا معهم برحمتك يا أرحم الراحمين. أما بعد، أيها المستمعون الكرام في كل مكان، السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Adúpẹ́ fún Ọlọ́run.
Alhamdulillah.
A yìn Ọlọ́run púpọ̀, ọba tó ṣe pé nínú ìlànà rẹ̀, nínú òfin rẹ̀, nínú àánú rẹ̀, ó yọ̀ọ̀dá fún wa pé bá a bá gbààwẹ̀ láti àìmọye ọjọ́, bó bá di pé oṣù náà bá parí tí ń jẹ́ oṣù Ramadan, ọba yìí ni mo yọ̀ọ̀dá fún yín kẹ́ ẹ túnu, kẹ́ ẹ dunnú, kẹ́ ẹ jẹ, kẹ́ ẹ sì mu.
شكرنا لربي إذ أعطانا مرادنا.
Kò sí tá a lè ṣe, ọpẹ́ náà là á dá.
لمن شاء يعطي أو لمن شاء يحرم.
Bàbá gbààwẹ̀ tó pé 30 tán, tọ́lọ́run tó ní a fi 10 kún, àbó ní a máa gbà á lọ bẹ́ẹ̀, ká má sínú, ká má sọdún, ká má yayọ̀, kò sí ní tá a fẹ́ ṣe fọ́lọ́run.
شكرنا لربي إذ أعطانا مرادنا.
Ọpẹ́ yìí náà là ń dá o. Ìwọ náà dúpẹ́ lé.
لمن شاء يعطي أو لمن شاء يحرم.
Gbogbo àwọn tá a bẹ̀rẹ̀ àwẹ̀, iná ẹ̀kọ́ là ń palẹ̀ mọ́ ọdún yìí o.
Gbogbo ẹni tí sì ń palẹ̀ mọ́ pé ọdún ń bọ̀ ọdún ń bọ̀ náà kọ́ lọ́dún ọba láyé. Ọlọ́run wọlé ọpẹ́ tá a dá yìí, jọ́dún náà bá wa láyé, jọ́ bá wa láàyè.
آمين.
Má jà sínú sàárè.
آمين.
Dákun wọ́n náà sí àmì ńlé.
آمين.
Báwo pé ọtí ìrówó tọ́ ìrasọ ọdún, ọtí ìrówó raṣọ fáwọn ọmọ, ìrí ti ìyàwó. Dúpẹ́ pé Ọlọ́run tiẹ̀ ní kásìkò yìí náà bá wọ̀ náà láyé. Ṣàkárínà lè rọ́bì.
شكرنا لربي إذ أعطانا مرادنا لمن شاء يعطي أو لمن شاء يحرم.
Àwọn tí wọn ò di àsìkò yìí láyé tí wọ́n lọ́nu Ramadan tájọ bẹ̀rẹ̀, kìí ṣe pé kó àwọn náà kí wọ́n parí ẹ̀. Ọlọ́run ló níbi tẹ́ lò dénú ni ẹ̀yìn ẹ̀ ní parí ẹ̀. Àtẹ̀mí àti ẹ̀ tó ń wò mí ní wákàtí ọ̀wọ̀ yìí, wọ́n kà wá kúnú ẹni tí ó lọ́run kí ìsínú yìí ìtúnu yìí kó tó dé o.
آمين.
Kọ́mọ́ wàá ṣe lẹ́yọ̀ kan tí àgbà láyé tó jẹ́ àtúngbà ọ̀pọ̀lọpọ̀ rẹ̀.
آمين.
Ọ̀pọ̀lọpọ̀ ọdún ọlọ́mọdé mọ́sàjẹ́ àṣẹ lérí yẹpẹ̀.
آمين.
Ọ̀làlà hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
إلا بالله العلي العظيم.
Àlékún kí àlékún gẹ̀ kọ́lọ̀ bá Ànábì wa Muhammad
صلى الله عليه وسلم.
Ànábì wa Muhammad tó jẹ́ pé
وأوديت مختار السلام مصليا
àwọn náà sàṣàlátù fún ànábì.
على المصطفى موحى إليه شفاء.
Ànábì tó jẹ́ pé gbogbo ìlànà yìí òun ló mú wá fún wa. Ọlọ́run ni ẹ máa ṣe báyìí, Ọlọ́run yóò dá báyìí fún yín. Bó ti fẹ́ ká máa ṣe pẹ̀lú àwọn ìyàwó wa, bó ti fẹ́ ká máa ṣe pẹ̀lú àwọn ọmọ wa, tí ó sì tún máa fún wa ńlá dá lérí rẹ̀ pa àmọ̀ ṣé bò ń ti ní ká ṣe é.
نبي الهدى لولاه لم نعرف الهدى.
Bí ọba sànábì ni ẹlòmíì gọ̀ débi pé kọ̀bọ́ máa fẹnu họra ni ànábì ọgbà sallallahu alayhi wa sallam.
نبي الهدى لولاه لم نعرف الهدى.
Ẹlòmíì la ilaha illallah kọ̀bá fẹsẹ̀ ẹlẹ̀ yóò sì máa fẹnu kọ ànábì ọ̀jẹ́.
ولولاه لم نعرف حراما ولا حلال.
Ìmí báwọn sàábé tí wọ́n bá fẹ́ mú lé kankan, ànábì ní ẹ ṣe pẹ̀lẹ́, ẹ ti fà á lè ju ẹ̀dẹ́ bọ́lọ̀ tí ní ẹ ṣe ní bó ti ní ẹ ṣe ní bó ti yọ̀ọ̀dá fún yín ni.
نبي أقام الدين والدين مائل.
Lójú ànábì àwọn míì fẹ́ yapa, wọ́n fẹ́ jájàkújà. Ànábì wa ni ẹ̀ ń ti ń já, ẹ fẹ́ jánu kòtónú ni. Àdínù yusrun walan yashadu dínà ahadun illa galaba. Ẹ̀sìn rọrùn, Ìsìláàmù tá a fi rán mi kò nira. Àwọn mẹ́ta kan wọ́n lọ bá ànábì Muhammad léèrè.
Sallallahu alayhi wa
Wọ́n lọ bá ànábì, wọ́n ní ànábì, ẹni àkọ́kọ́ ní ìrí ànábì, ana akumu layl wala anam, gbogbo òru èmi fi sùn ni, èmi fi yan náfìlà ni, èmi sùn rárá. Ànábì ní ta lọ fi yìí níjọ. Ẹlẹ́ẹ̀kejì ó ní ànábì, ó ní gbogbo ọjọ́ ayé àwẹ̀ lèmi fi gbà, kódà ń kò sínú rí, ìyìn sì fẹ́ sínú. Ànábì ní kò sínú ìlànà mi. Ẹni ẹlẹ́ẹ̀kẹta ó ní ànábì, ó ní mo bá ìpayọ̀ Ọlọ́run débi pé n ò fẹ́ fẹ́ yàwó rárá. Ànábì lẹ́yìn mẹ́tẹ̀ẹ̀ta yìí lẹ gbọ́. Nàbí yúnà qama dínà.
نبي أقام الدين والدين مائل.
Kò yé wọn jọ́ náà lọ́hùn-ún.
فأوى قناة الكفر وهي تشدد. فأوهى قناة الكفر وهي تشدد.
Ànábì òfin náà débọ́lẹ̀ láì pa ànábì pa àwọn sàábé tí wọ́n ràn lọ́wọ́, àlékún kí àlékún gẹ́ Ọlọ́run jẹ́ ọmọ bá wọn náà.
آمين.
Àti gbogbo àwọn ìyàwó ànábì, ìyá ńlá wa Aisha, àwọn bẹ́ẹ̀ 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 lọ tí wọ́n jẹ́ ummahatil mu'minin, Ọlọ́run mọ́sàbá yọ́nú sí gbogbo wọn.
آمين.
Lọ sàlékún kẹ́rẹ́ fún wọn.
Àmín.
Ọlọ́run Ramadana tá a wà yìí.
Àmín.
Bákan náà látọrọ fún gbogbo àwọn àfáà wa tí wọ́n kọ́ wa lẹ́kọ̀ọ́ tá a ṣe rírí látọ̀dọ̀ wọn. Láti bí ó ti bẹ̀rẹ̀ ní àfáà àgbà, bàbá Alhaji àgbà, bàbá Sheikh Adam, bàbá wa Sheikh Sani, bàbá wa Muhibbuddin Yusuf.
أولئك قوم أكرم الله كلهم.
Gbogbo àwọn tá ń kà kalẹ̀ yìí, Ọlọ́run ṣàánú wọn, ó tara wọn, ó wá ṣàánú àwọn ọmọ kéékèèké.
أواكبهم تسمو مكانتهم جنة. أواكبهم تسمو مكانتهم يمنى.
Àìsíláwọ̀ ehun mọ́ yìí dáadáa tí wọ́n ṣe ń wá ń jẹ́ kí erípa wọn ò parẹ́ lérí ilẹ̀.
Gbogbo iye wọn látòkè délẹ̀, àwọn díẹ̀ ládàkọ yìí, gbogbo àwọn tá a dákọ náà, Ọlọ́run ò jálìkì àmọ̀ dáa fún wọn jayé lọ.
Àmín.
Àwọn tí wọ́n wá fílẹ̀ tí wọ́n jẹ́ kúlà fún àwọn, Ọlọ́run bá yọ́nú sí wọn.
Àmín.
Ojúlẹ́sẹ̀ wa yìí, àfa wa kan ló jẹ́ mushriful am, bàbá wa Fadilati Sheikh Ad-Doctor Abdulrahim Shetu Thani, àtàwọn ẹ̀gbọ́n wọn àtàwọn àbúrò lẹ́yìn wọn, ọlọ́mọdé ọ̀rọ̀ wọn ó yíwọ́.
Àmín.
Ọlọ́run bá ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Àmín.
Jẹ́mi wọn ó gùn pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà ara.
Àmín.
Bàbá ṣàdúrà fáfá wa tán, àwa ṣàdúrà fún gbogbo àwọn tí wọ́n ń ṣe nígbọ̀wọ́ ojú amóhùnmáwòrán yìí tí wọ́n náwó sí i. Ńgbà tó wọ bí lónìí, àtúrà àwọn irinṣẹ́ mi, àtúrà àwọn àga àjòkó mi tí gbogbo ẹ̀ tó yàtọ̀. Ọlọ́mọdé ọ̀rọ̀ wọn dàrú.
Àmín.
Gbọ́rọ̀ wọn ọ̀bá wa dàrú, iléeṣẹ́ yìí ọlọ́mọdé ó jóná.
Àmín.
Gbogbo àwọn òṣìṣẹ́ ẹ̀bẹ̀, Ọlọ́run bá ṣe dáadáa fún wọn.
Àmín.
Inna a'taynak.
Bismillahir Rahmanir Rahim.
Inna a'tainaka al-kawthar fasalli li rabbika wanhar inna shani'aka huwal abtar. Ọwọ́ abẹ́ láti gbogbo àwọn àfáà wa tí wọ́n ń wá ń ṣe wá láǹfààní lérí ìkànnì yìí, Ọlọ́run ò gbogbo iye wọn tọ́jẹ́ pàwá tó kéré sí wọn, ilman wa fahaman wa dirayatan wa ilhaman wa bayanan wa tibyanan, gbogbo ọ̀nà la fi kéré sí wọn. Gbogbo wọn Ọlọ́run mọ́sà jẹ́ kí wọ́n láṣepẹ́. Tèdérí àwọn ọmọlé kéwú táwa náà ń tọ́ tíra yìí, Ọlọ́run jẹ́ káwa náà lálùbáríkà.
Àmín.
Ọlá àjẹ́ kan ṣoṣo Ọlọ́run.
Àmín.
Àwọn ọmọ tí wọ́n ṣe jàwa náà lọ, Ọlọ́run mọ́sà yàn wọ́n fún wa.
Àmín.
Ọlá àmínà.
Àmín.
Ọlá àmínà.
Àmín.
Ọlá àmín.
Àmín.
Afáàmì Abdulkadir.
Akramakum.
Àti dami tútù wájú báyìí, ká máa wá tẹ̀lẹ̀ tútù lókù. Àdírẹ́sì ò sì gbọ́dọ̀ pọ̀jù lẹ́tà lọ, torí pé lérí ìkànnì yìí ó níwọ̀n bá ìṣẹ́jú tá a fẹ́ lò, ìṣẹ́jú péréte báyìí náà ni. Àmẹ́nu oòrùn tó wà lókè yìí ó tó sásọ. Àwọn bàbá wa Mushriful Am wọn ni ọdún ní ń bọ̀ yìí, bọ́dún bá wá dé tọ́lọ́mùbá ní ọba wa láyé náà ni. Àwọn ọmọ wa, àwọn ìyàwó wa, bó là á ṣe pẹ̀lú wọn? Àsọlẹ́kọ̀ọ́ Anabi wa Muhammad sallallahu alayhi wa sallam, anabi náà kọ́ àwọn sàábé lẹ́kọ̀ọ́ lérí rẹ̀ pé bọ́dún bá ti dé, ẹ fìdùnnú hàn, ẹ fayọ̀ hàn. Ayọ̀ yìí kó hàn lára àwọn ìyàwó yín, ayọ̀ yìí kó hàn lára ọmọ yín, lára mọ̀lẹ́bí yín, ẹjá ayọ̀ yìí ó hàn. Ànábì wa ní bá ti ṣe pẹ̀lú àwọn ìyàwó wa, bá ti ṣe pẹ̀lú àwọn ọmọ wa, àkọ́kọ́ níbi tá a ti gbé ni pé gbogbo ìwọ tọ́lọ̀ ń bá dùnnú, tí atẹ́gùn àlàáfíà sì kù lọ́dọ̀ rẹ, táànú kù lọ́dọ̀ rẹ, á dùn àwọn mọ̀lẹ́bí wa nú ni o, ká dùn ìyàwó wa nú, ká dùn ọmọ wa nú. Ó wá bọ́ sọ́jà, ọ̀rọ̀ aṣọ tó dáa fún wọn. La ilaha illallah. Àwọn irúsìn Ọlọ́run tí wọ́n dáa tọ́lọ́run sì ní káànú ọmọ ẹbẹ lọ́dọ̀ wọ́n ti ń ṣe bá ti wà yìí o. Ẹ bá wà àwọn télọ̀ wa nísìnyí, wọn ọ̀ráyè mọ́. Ẹ bá pẹ̀lú mi pé mo fẹ́ gbà sọ fún ya ní ẹ̀yìn ọdún náà lẹ́ẹ̀ gbà o, dákun mọ́jì á gbà lọ́dọ̀ lẹ́yìn ọdún olóko àfà. Àwọn ọmọ wa fẹ́ wọ̀ ńjọ́ ọdún ni, kí inú tiwọn náà ó dùn kára wọn yá. Báwọn mùmí ní òdodo bí wọ́n ti ṣe nù ni. Àyè sọ ọdún bí ìgbà tá à ń sọ̀fọ̀, ẹja gbé láti bẹ̀. Torí pé Alukurani náà jẹ́ ó yé wa. Bàdà a'udhu billahi minash shaitanir rajim, bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Àyà tó gbọ́n kọ́kọ́ mú wa sọ pé khuzu zinatakum inda kulli masjidin.
خذوا زينتكم عند كل مسجد.
Ẹnu bí mo fẹ́ lò náà nù ni.
خذوا زينتكم عند كل مسجد.
Àṣé kò sínú èèwọ̀, kìí ṣe haramu ni kéèyàn wọṣọ ọdún, kó wọṣọ tó dáa níjọ́ ọdún, bọ́lọ̀ ń bá ní káyé rẹ̀ ọ wá. Èyí tí sẹ̀ríà Ìsìlámù pè wá sákìyèsí rẹ̀ rèé, kí n sáré yabẹ̀ ká tó máa lọ. Ẹni tí ó bá lágbára, Ọlọ́run ní liyunfik zu sa'atin min sa'atihi.
لينفق ذو سعة من سعته.
Gbogbo ẹni tọ́lọ̀ ń bá gbà láàyè, gbogbo ẹni tọ́lọ̀ ń bá kẹ́, Ọlọ́run ní liyunfik kọ́yà ná zu sa'atin, gbogbo ẹni Ọlọ́run bá gbà láàyè Min sa'atihi, nínú ìgbà yìí tá a ṣe fún nú àrísìkí. Ọlọ́run wá ní wa man qudira alayhi rizquhu falyunfik mimma atahu Allah.
ومن قدر عليه رزقه
Falyunfik mimma atahu Allah.
فلينفق مما آتاه الله.
Ọlọ́run wá padà parẹ́ sí pé la yukallifu Allahu nafsan illa wus'aha.
لا يكلف الله نفسا إلا وسعها.
Ẹ dákun, Ìsìláàmù dínú yusrun, ẹ̀sìn rọrùn ní o. Ọdún lóde yìí, ẹ̀yin ọmọ wa, ẹ̀yin ìyàwó wa nù lé, ẹ dákun, ẹ tukọ̀ wa pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ rọra ṣe pẹ̀lú wa. Àwa náà láti rà fún yín látẹ̀yìnwá tẹ́lẹ̀. Ọlọ́run wá ní kọ́dún eléyìí ọ wá bó ti wá, gbogbo nǹkan wá dáa tá a gbọ́dọ̀ wí. Obì àlùbáríkà, ọmọ àlùbáríkà kì í sọ fáwọn òbí rẹ̀ pé ẹ lọ, ẹ bá gbàwìn rẹ̀ náà ni ẹ lọ gbàwìn aṣọ o, ẹ lọ jẹ gbèsè rẹ̀, mi gbọ́dọ̀ wọṣọ o. Arákùnrin kan bẹ, òun àtìyàwó rẹ̀, ọdún òtúnú àwẹ̀ báyìí ní ń bọ̀ wá. La hawla wala quwwata illa billah.
إلا بالله.
Àwọn alọ́mọkùnrin kan, ọdún 7 lọ́mọ náà ní, ismuhu Samir. Samiru lọ́mọ náà ń jẹ́. Ọdún wa kù sáátà, wọ́n ní Samiru wà lọ bá bàbá àtìyẹ́, ó ní ya abata huwa ya umma, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, indi hajjatun masa uridu minkum qada'uha. Mo ní bùkátà kan pàtàkì, bẹ́ẹ̀ bá sì ṣe ní ó jẹ́ ń sọdún ayọ̀. Làwọn òbí rẹ̀ bá ní dùnẹ́kà, ọyá ṣàlàyé fún wa ká gbọ́. Wọ́n ní Sẹ̀mírì bá ní ẹ̀yin bàbá mi àti ìyá mi, mo fẹ́ kẹ́ ẹ ẹran ọdún ńlá kan fún mi, mo fẹ́ pa ẹran ni mo fẹ́ fi sọdún yìí. La hawla wala quwwata illa billah.
إلا بالله.
Wọ́n wá ní bàbá àti ìyá wọn wá wúra wọn, wọ́n wọ̀ tó wọ́n wò sí. Ìyá kọ́kọ́ fẹ́ ní kíni à, bàbá ní nǹkan farabalẹ̀ ṣe sùúrù, ntẹ́fẹ́ ló béèrè. Bàbá wa ní ọgbọ́n là á lò, ó ṣẹ́jú sí ìyá. Bàbá wa ní ìrẹ́ ọmọ mi, ntọ́ béèrè yìí kèétí ìle. Àkọ́kọ́ ni pé ṣàdúrà fún wa pé káṣírí ó bò. Ẹlẹ́ẹ̀kejì wa ní èmi náà fẹ́ tọrọ nǹkan kan lọ́wọ́ rẹ. Samiru nam alàlẹ́ àyìnbó wa ras, èmi náà ń gbọ́. Bàbá ní ààwẹ̀ bíi mẹ́ta mẹ́rin bó ti kù díẹ̀ lọ́dọ̀ tiwa yìí náà tó kù sáátà tọ́dún súnmọ́ yìí, bó ti kù ń jọ́ náà lọ́hùn náà nù ni. Bàbá ní ẹnu bíi ijọ́ mélòó tó kù yìí, ìwọ náà bá mi sàlùkáwà ni pé ó gba ìwọ̀nba àwẹ̀ tó kù yìí. Sẹ́mọ̀ pọ́n méke ń bọ̀ jẹ́ pé n ti ń fẹ́ ni. Àà, ó ní bàbá ó bá ti jẹ́ léyìí ni bísímìlà, látọ̀la lọ àwẹ̀ ti bẹ̀rẹ̀. Ọwọ́ gba àwẹ̀ ń gbòdì lálẹ́ tí ó sínú bísítẹ̀sáàr. Mò ń gé ìtàn náà kúrú ní kí n lè bá débi tá à ń lọ, ibi tá à ń lọ jìnnà. Ọwọ́ sínú lálẹ́, bàbá wa pé àtìyá wọn ní à ya Semir, ìrẹ́ ọmọ wa, àwẹ̀ tó gbà yìí kí ni tó rí ń bẹ̀? Ah, ó lẹ́yìn, ó ní rẹ̀ bàbá mi, ó lákọ̀ọ́kọ́ ni pé ebi kọ́kọ́ pa mí ná, òǹgbẹ sì gbẹ mí, ara ni mí ní gbogbo ọwọ́ àárọ̀ mọ́ ọ̀sán. Àmọ́ ńgbà tó di alẹ́ tí mò ń sínú, inú tèmi náà ń wá ń dùn pé ah, èmi náà mọ̀ ráàwẹ̀ kan gbà ní, èmi náà mọ̀ ṣe rire níwájú Ọlọ́run ní. Ó ní dùnú náà wá bá mi. Bàbá àtìyá wá bú ẹ̀rín, wọn wá wúra wọn níbẹ̀ lẹ́ẹ̀kan náà. Ẹni ọmọ yìí ti mú làákàyè pé àṣẹ bá a bá ṣe ìbáàdà tá a gbà wẹ̀ tó bá dijọ́ ọdún, kìí ṣe pé kéèyàn wọṣọ, kìí sì ṣe pé kéèyàn pẹran. Ìdùnnú téèyàn bá rí ń bẹ̀ nì àti ládá téèyàn gbà wájú Ọlọ́run ó ní pàtàkì. Ó ní bàbá, ọ̀rọ̀ yín ti yé mi, ọdún yìí sọ ọdún ẹran, ọdún ká dunnú ni ká sì dúpẹ́ lérí ntọ́lọ̀ ń ṣe fún wa ni.
الله أكبر.
Àfa mi Abdulkadir, ẹ wọ̀nà tí wọ́n gbà kọ́ lẹ́kọ̀ọ́, inú gbogbo wọn náà wá dùn.
أكرمكم.
Ìkan nínú àwọn ẹni ire, àwọn kan ní Sayyidina Ali ni, àwọn kan ní rárá òun kò wí.
Ó ní laysa al-eidu man labisa al-jadid. Kìí ṣe ní ọ̀sọ́dún lẹ́ni ọwọ́sọ tuntun, tó ra bàtà tuntun, tó tún fi séènì ọrùn, tó ra fìlà tuntun. Ó ní innamal eidu man khafa yawmal wa'id. Ẹni ọrọ̀dún ṣe òun náà lẹni tó jẹ́ pé ńgbà wọn dé musallal Eid, mọ́sáàsì tá a ti kírun, ọwọ́ awọ ọ̀tún, ọwọ́ awọ òsì, ọwọ́ awọ béèyàn ti pọ̀ pìtì mú, ọwọ́ awọ pé ó ìjọ kan gbogbo ó sì dó wájú Ọlọ́run tá a ṣèṣì rosẹ́ báyìí, ọwọ́ abẹ́rù ìjọ náà. Wọ́n nírú ẹni bẹ́ẹ̀ ló rọ́dún ṣe. Àmọ́ àwọn òbí síwájú gbogbo wa là á máa kọ̀ fáwọn ọmọ wa. Ọdún janvier kìí sọdún mùsùlùmí, ọdún òòṣà kìí sọdún mùsùlùmí. Àwọn ọmọ wa wá gbà síbẹ̀. Kódà Ọlọ́run rà àwọn òbí mi lọ́wọ́ nísìí pé ọdún Christmas tí wọ́n máa sábà ṣe, ọ̀rọ̀ pé bàbá mi ẹ ra ẹ̀bùn fún mi, Ọlọ́run tí ń tó ń bá wa paná rẹ̀ díẹ̀díẹ̀ lọ́wọ́lọ́wọ́ bá ti wà yìí. Ìbéèrè tí yóò wá wá sílẹ̀ akẹ́ àwọn ọmọ ni pé sáwọ̀ lọ́dún ni. Afáàbí Abdulkadir sọ pé àlè ìdò ìdáni.
Al-Eidu ìdání.
Ìdùl fitri wal adha.
Eidul Fitri wal adha.
Fahadhari akhabida'in.
Fahadhar akha bida'in.
A'yaduhum kusurun.
A'yaduhum kufurun.
Kúsùrù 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 ni ó pé.
A'yaduhum kufurun.
Tó wílẹ̀ kan sí pé àlè ìdò ìdáni.
Al-Eidu ìdání.
Eidul
Eidul Fitri wal adha.
Fahadhari akhabida'in.
Fahadhar akha bida'in a'yaduhum kufurun.
Afáàní àlè ìdò ìdáni. Ọdún méjì àwa náà ní, ẹ̀yin ọmọ wa, ẹ̀yin ìyàwó wa, ọdún méjì ń bẹ níwájú tiwa náà.
Al-Eidu ìdání.
Àtẹ́yọ̀ tẹ́sí wọṣọ tó dá ń bẹ̀.
Eidul Fitri wal adha.
Àkọ́kọ́ ni pé Idul Fitri, ọdún ìtúnu ààwẹ̀.
Wal adha.
Èyí tó kọjú mọ́ àtàwọn náà kọjú mọ́ yìí, ìdù ni, ọdún ni, ayọ̀ ni, ìdùnnú ni, ha ìtúraká ni. Àfà ká ṣe fàájì ń bẹ̀ mìngẹ́rì máa sí yàtì là lẹ́yìn jẹ́ pé ntọ́lọ́hún ọ̀fẹ́ ká má fi túnu o, ká má yọ̀ débẹ̀ o.
Al-Eidu ìdání. Eidul Fitri wal adha. Fahadhar akha bid'i a'yaduhum kufurun. Fahadhar akha bid'i a'yaduhum kufurun.
Idul Fitri ọdún túnú òun làwọn anú ẹ̀yìn la kọjúmọ́ lòun náà kọjúmọ́ ọlọ́mọdé ọba wa nù sàárè.
Àmín.
Àáfàá ní yọ jẹ́ n tó wù ọkọ mu tó wù ọ́ ń bẹ̀ dáadáa, láwọn nǹkan tó dáa, láwọn nǹkan tí Ìsìláàmù faramọ́. Dákun má sọ pé wọ́n ní ọmú nǹkan lọ́wọ́ àmúmú kú mu o. Àáfàá lọ́wọ́ amutí lọ́wọ́ yóò bí náà kó ọ ní à ẹlẹ́rìí Sunna TV àwọn àti rí ń bẹ̀ wọ́n ní àmúmú kú mu. Àáfàá àní ọmúmú kú mu o. Àáfàá ní wàhájẹ́rì lè kàmúrátà nkúntà fàtà.
Wàhájírí lkọ́múrátà in kunta fata.
Kayfa yas'a fi jununin man aqal.
Kayfa yas'a fi jununi man aqal.
A pé ọmọ yìí tí ó dára kẹ́ rẹ rú.
Wàhájírí lkọ́múrátà.
Wọ́n máa dàdúgbò láàmú.
In kunta fata.
Sọdún ni la hawla wala quwwata illa
Kayfa yas'a fi jununi man aqal.
Ntí ó dàlá kẹ́ rẹ rú táwọn ọmọ máa fi ọ́ ṣe yẹ̀yẹ́ pé àwọn dáàdì wọ́n wá sífìlẹ̀ rí rẹ̀ wọn tó wá kó bù ọ́. Dákun má fi yìí ní sọdún o. Àyè jẹjẹkújẹ àyè mùmúkúmu gbogbo ntẹ̀yìn ọba tí ọba mú yẹn kọ́ lọ́lọ́run tí báwo èèyàn jẹ́ àpé ọ́fíìsì ọdún o. Ẹ má jẹ́ àwọn ìyàwó wa, àwọn ọmọ wa, má jẹ́ wọn ó tì wá débi ntọ́lọ́hún ọ̀fẹ́ ká pé a fẹ́ dùn wọ́n nú ni.
Wahajuri lqamurata in kunta fata.
Kayfa yas'a.
Kayfa yas'a fi jununi man aqal.
Ẹ̀kọ́ àkọ́kọ́ ní bá a ti ṣe pẹ̀lú ìyàwó àti àwọn ọmọ wa, kájẹ́kára wọn yá, káwọn náà dá mọ̀ pé àwa náà lọ́dún, Káwọn náà wá múra ká máa fi hàn àwọn ẹgbẹ́ wọn tí wọ́n ń kára kó ńgbà tí wọ́n ń sọdún tí wọ́n pé àwa náà ẹ̀ rásọ ọdún wa, ẹ̀ rí fìlà ọdún mi, ẹ̀ rí bàtà ọdún mi, kínú tiwọn náà ó lè dùn. Àlè ìdò yìí dá nínú ni.
العيد عيدان، عيد الفطر والأضحى.
Fàdárì àkábídà yín.
فحذر أخا بدعي أعياد كثر. فحذر أخا بدعي أعياده كثر.
Àtẹ̀yìn àtàwọn náà Ọlọ́run má jẹ́ wọ́n fi dárò wa.
آمين.
Ẹ̀rí pé tá a bá tó sọ̀rọ̀ á tó wí bẹ́ẹ̀, á tó ṣàdúà lẹ́nu bí ó kù sí yìí náà. Ìwọ ẹlòmíì ń rán sọ, àwọn màláíkà ń sì ń rán sọ ọkú rẹ̀ kalẹ̀. Ọlọ́run má kà wá kúnnú wọn.
العيد عيدان، عيد الفطر والأضحى. فهذر أخا بدعي أعياده كثر. فهذر أخا بدعي أعياده كثر.
Gbogbo àdúrà tá a ṣe yìí Ọlọ́run ló lè gbà á, àdúrà rẹ̀ ò sí lọ́dọ̀ ẹ̀dá kan. Ọlọ́run ọba tí gbà á, Ọlọ́run mọ́sá gbà á bẹ́ẹ̀ fún wa.
آمين.
Bihakila haula wala quwwata illa billahil aliyyil azim.
ولا قوة إلا بالله العلي العظيم.
الله أكبر الله أكبر الله أكبر. لا إله إلا الله. الله أكبر الله أكبر ولله الحمد. الله أكبر الله أكبر الله أكبر. لا إله إلا الله. الله أكبر الله أكبر ولله الحمد.
Ramadan Mubarak. Sunna TV Yorùbá ló ń kí wa pé àkú ọdún, àkú ìyèdún, àṣèyí ṣàmọ́dún, máa sàlám wàyílá lẹ́kọ̀ọ́.
ولله الحمد.
Al-Eidu ìdání Eidul Fitri wal Adha.
العيد عيدان، عيد الفطر والأضحى.
A mà ṣe ríire.
فحذر أخا بدعي أعياده كثر. فحذر أخا بدعي أعياده كثر.
Ẹ dákun gbogbo àwa mùsùlùmí, ìjọ ọdún àwọn ìyàwó wa ẹjẹ́ nu wọn ó dùn. Bí mùsùlùmí bá ń sọdún ìhàn pé ọdún mọ̀ wà lónìí o, gbogbo wa wà túyáyà wà túyáyà. Al-Eidu ìdání.
العيد عيدان، عيد الفطر والأضحى.
Àárín kan bẹ tí mo fẹ́ yán díẹ̀ láwọn wákàtí ọ̀wọ̀ yìí. Àwọn míì àní ẹ má jẹ́ ń lọ yídì, yídì ìtúnu, bá a bá fẹ́ túnu èèyàn jẹun tó wùyàn, a fi mọ̀ pé Ramadan mọ̀ ti tán o, ọdún là ń ṣe lónìí, ó yẹ ká ṣe bẹ́ẹ̀.
العيد عيدان، عيد الفطر والأضحى.
Ẹ má jẹ́ àmọ̀ yẹ ọ̀sọ́jọ̀sọ́ lọ o.
فحذر أخا بدعي أعياده كثر. فحذر أخا بدعي أعياده كثر.
Ẹ dákun, ànábì ò ṣe bẹ́ẹ̀.
صلى الله عليه وسلم.
Ọdún ìtúnu ààwẹ̀ á jẹ àámu ni. Àwọn ìyàwó wa ẹ fún wọn lówó kún ó ṣe ń jẹ tó dáa. Ẹ gbọ́ mi yé dáadáa, ká fi òpin sí pé ààwẹ̀ mọ̀ tán lánàá o, àárọ̀ yìí ká jẹ ń tó dáa, ká mu ń tó dáa ńlé wa,
العيد عيدان، عيد الفطر والأضحى.
ká jẹ ń tó dáa, ká mu ń tó dáa yìí níwọ̀n bàbágbára bá ṣe mọ́, torí pé ẹ dákun,
فحذر أخا بدعي أعياده كثر. فهذر أخا بدعي أعياده كثر.
ẹlòmíì ń bẹ nínú ilé wọn lọ́wọ́lọ́wọ́ báyìí níjọ́ ọdún àfà Wọ́n wàá wọ̀ tó wọ́n wò sí, kò ní í sí tí wọ́n jẹ.
La ilaha illallah.
Ẹ dákun ẹ̀yin ìyàwó wa, à ń lọ tójú bọlé, ntọ́kọ rẹ ọ̀bá ní mọ̀tún àṣírí ọkọ rẹ jáde. Ìyá alámọ̀ yín kí ni ẹ̀sẹ̀ ń bẹ̀ àwọn ò ní nǹkan kan. La hawla wala quwwata illa billah.
Al-eidu idani eidul fitri wal adha.
Ẹ̀yin ọmọ wa nínú Islam, ẹ gbìyànjú, ẹ lọ ládàbí, ẹ lẹ́kọ́.
Fahadhari akha bid'i a'yaduhu khusrun. Fahadhari akha bid'i a'yaduhu kufurun.
Abdul Qadiri, ẹ jẹ́ ají ó yá àwọn ìyàwó wa àtàwọn ọmọ wa pé má kullu ma yatamanna al-mar'u mar'i yudrikuhu.
Akramakum. Ma kullu ma yatamanna al-mar'u yudrikuhu.
Ó yá parí ẹsẹ̀ kejì. Má kullu ma yatamanna al-mar'u yudrikuhu.
Ma kullu ma yatamanna al-mar'u yudrikuhu.
Kullu mri'in ọ̀wà ní rubba mri'in hatifuhu fi ma tamannahu.
Rubba mri'in hatifuhu fima tamannahu. Rubba mri'in hatifuhu fima tamannahu.
Àfáàní má kullu ma yatamanna al-mar'u yudrikuhu.
Ma kullu ma yatamanna al-mar'u yudrikuhu.
Ẹ̀dá ọmọ ṣàdúrà ni Ọlọ́run kókó kẹrẹ̀ tiwa, jíjẹ múmu Ọlọ́run mọ́jì ó nira ẹ̀.
Àmín. Ma kullu ma yatamanna al-mar'u yudrikuhu.
Ọlọ́run àpẹ ẹ̀ ń kàn ń ṣe tiyín ni. Bọ́lá ń bá fẹ́ dẹ́ ẹ̀dá rẹ̀ wò, èyí ó jí níjọ́ ọdún gbà míì, àfà ẹ̀ sì wọ̀ tún ẹ wò sí, kò sì ní sí tẹ́ jẹ. Bàbá wa jẹ́ ni ó gbà fọlọ́run, ẹ wá fìdùnnú hàn. Ẹlòmíì kò ní jẹun, yóò sì máa ta yín. Bọ́lá ti fẹ́ kí mùmí ni ó ṣe nu àwọn ìyàwó àtàwọn ọmọ wa.
Rubba mri'in hatifuhu fima tamannahu. Rubba mri'in hatifuhu fima tamannahu.
Àfà ni tó fẹ́ jẹ tó fẹ́ mu yìí, àbí tó ń lérò pé mo fẹ́ ra aṣọ, ó lè jẹ́ pé mi ẹlòmíì ti rówó aṣọ mi tí ń lọ lọ́kadà ó ti gba àfà inú sàárè ni ó ti padà sọdún ni.
La ilaha illallah.
Bírú ẹni bẹ́ẹ̀, bàbá wa dọ́dọ̀ ẹ̀gbọ́n rẹ̀ kan pé ẹ dákun, èmi náà fẹ́ ra aṣọ. Àbó sọ fún bàbá, bàbá ní dákun, ọmọ mi ó ṣe sùúrù ni. Ọmọ mi àwa ní bọ́bá sì jẹ́ bẹ́ẹ̀, òun ò sì ní lọ yídì. À dákun má ṣe bẹ́ẹ̀ ìwọ ọmọ lọ yídì.
Ma kullu ma yatamanna al-mar'u yudrikuhu. Rubba mri'in hatifuhu fima tamannahu. Rubba mri'in hatifuhu fima tamannahu.
Nǹkan àkọ́kọ́ nu, ẹni Ọlọ́run bá gbà láàyè kó ra aṣọ, kó jẹ́ kí lè tiẹ̀ náà yá, káwọn ọmọ kára wọn yá, kínú wọn ó dùn, kí wọ́n jẹ ńtọ́ da, kí wọ́n wọ ńtọ́ da. Ẹlẹ́ẹ̀kejì, ẹ má jẹ́ àkọ́ fáwọn ọmọ wa láti lọ mọ́sálásí o, kí wọ́n tẹ̀lé wa lọ yídì. Àwọn ìyàwó wa, ẹ jẹ́ á gbìyànjú báwọn náà bá fẹ́ lọ, ẹ jẹ́ wọ́n tẹ̀lé wa. Inú ẹgbà wa kẹta ẹgbà wa látọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n ní Ànábì jí ó yé wa pé àwọn ìyàwó yín, àwọn ọmọ yín tẹ́ dérí àwọn ọmọ ọ̀dọ́ yín, bí wọ́n bá láwọn lọ yídì, ẹ jẹ́ káwọn náà lọ, kí wọ́n lọ àfà, kí wọ́n lọ fìdùnnú hàn.
Sallallahu alayhi wa sallama. Ma kullu ma yatamanna al-mar'u yudrikuhu.
Ẹgbà wa yìí,
Rubba mri'in hatifuhu fima tamannahu. Rubba mri'in hatifuhu fima tamannahu.
ìlọ yídì wọn kìí ṣe ti fáàrí. Ẹ pé kí ni wọ́n lọ sí àwọn ọmọ wa àtàwọn ìyàwó wa, ó ní pé àwọn náà wọ́n lọ fojú kan oore tọ́lọ̀ ń ṣe fún mùmínì. Bí wọ́n bá rí báwọn èèyàn pọ̀, bí èèyàn ti pọ̀, wọn ní àṣàwà mùsùlùmí àwa náà pọ̀ tó báyìí.
Rubba mri'in hatifuhu fima tamannahu. Rubba mri'in hatifuhu fima tamannahu.
Débi pé Àwọn sàhábé tún ṣe wọ́n sọ ọ́ débi pé ànábì jẹ́ ó yé wa pé kọ́dọ̀ obìnrin tí ò nírun òun náà lè lọ yídì, yóò kàn dúró lẹ́gbẹ̀ẹ́ kan ni, òun náà máa wo oore tọ́lọ̀ ń ṣe fáwọn mùmínì.
الله أكبر. ما كل ما يتمنى المرء يدركه رب امرئ يهتف فيما تمناه رب امرئ حتفه فيما تمناه.
Báwọn ọmọ wọn bá fẹ́ lọ yídì, tí wọ́n bá fẹ́ lọ yídì, táwọn ìyàwó wa náà fẹ́ lọ yídì, alayna bil hadar, ìfura tá ń tá fura rèé o, ń tá sì kọ́ wọn lẹ́kọ̀ọ́ rèé o. Àkọ́kọ́, àwò kí ni wọ́n wọ̀ ìmúra wọn, ẹja kíyèsí, ó ṣe pàtàkì nínú Islam.
نعم.
Torí pé àwọn aṣọ eré ibú làwọn obìnrin mi ń wọ̀ lọ yídì o lóòjọ́ yídì. Àwọn ọmọ aṣọ tí ọ̀dà ni wọ́n ń wọ̀ lọ yídì, mọ̀dẹ́lì tí ọ̀dà náà là ń rán fáwọn ọmọ. Ńgbà tá a rán gbogbo aṣọ, gbogbo ibi tó wá jẹ́ ààyè àlùbáríkà lára wọn, àwa fi kíní kan bí aṣẹ́ tó jẹ́ pé gbogbo ọkùnrin ọkùnrin ní ọmọ rí tí ọ̀dà látara wọn. Béèyàn bá ṣe bẹ́ẹ̀, ó ṣàgbákò wájú Ọlọ́run.
ما كل ما يتمنى المرء يدركه
Lil asafi shadid ma yushahiduna fi mujtama'ina al-yawm.
رب امرئ حتفه فيما تمناه رب امرئ حتفه فيما تمناه.
Àwọn obìnrin wa wọ́n ní kí wọ́n múra fáwọn ọkọ wọn ni. Walil asafi shadid, lónìí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá wa bí wọ́n bá múra, àfà nígbà wọ́n bá ń lọ bí wòlímọ̀, tí wọ́n lọ bí òde ìyàwó, wọn wá tọ́jú wọn wá tọ́mú àfà, wọ́n wá lo àwọn parfum, àwọn lọ́fíńdà oríṣiríṣi tó yẹ pé gbogbo ọlọ́kùnrin ọlọ́kùnrin ni ó ṣàgbákò látara wọn kí wọ́n tó darí wọlé.
ما كل ما يتمنى المرء يدركه رب امرئ حتفه فيما تمناه رب امرئ حتفه فيما تمناه.
Àwọn ọmọ wa, àwọn ìyàwó wa, ẹ jẹ́ á dá wọn padà sínú Al-Qur'an, Suratu Nur, aya 31, 31. Ọlọ́run ní eré ànábì wa kullil mu'minati, eré Abdul Qadir, bismillah.
بسم الله الرحمن الرحيم. وقل للمؤمنات يغضضن من أبصارهن ويحفظن فروجهن ولا يبدين زينتهن إلا ما ظهر منها.
Ẹnu bẹ́ẹ̀ náà ni ọdún bí mo fẹ́ lò náà ojú bẹ́ẹ̀ ń lọ.
نعم.
Ọlọ́run ní eré ànábì lẹ́yìn ìgbà tí ó sọ̀rọ̀ fún àwọn mùmínì náà, àwọn ọkùnrin pé ká rẹjú wa ńlẹ̀ ká ṣe gbá ká ṣàwọ́, Ọlọ́run wá ní wa kullil mu'minat.
وقل للمؤمنات يغضضن من أبصارهن.
Ọlọ́run ní eré ànábì sọ̀rọ̀ àwọn obìnrin là ń sọ àtàrà wa ọmọ wa bó ni wọ́n lè ṣe níjọ́ ọdún. Ọlọ́run wá ní eré ànábì sọ fún wọn o, fáwọn ìyàwó mùmíní.
قل للمؤمنات يغضضن من أبصارهن.
Wọ́n bá dijọ́ ọdún tẹ́lẹ̀ ń lọ yídì, ẹ má wọ́ òkú wọ o, ẹ̀rẹ́jú yín lẹ̀, ẹ má wọ́ òkú wo, ẹ̀rẹ́jú yín lẹ̀. Ìmúra tẹ́ ẹ mú táwọn ọlọ́kùnrin ọlọ́kùnrin tí wọ́n fi ṣàgbákò látara yín, ó ní ẹ má mú.
وقل للمؤمنات يغضضن من أبصارهن
Wáyà fásínà furujahunna
ويحفظن فروجهن ولا يبدين زينتهن.
hádà mahallu shahid.
نعم.
Ààyè ń tá a fẹ́ fi jẹ́rìí ọ̀rọ̀ wa yìí ni pé wàlá yubdina zinatahunna, ọ̀ṣọ́ tọ́lọ̀ ń gbé pamọ́ sí wọn láa kí wọ́n má fi hàn àwọn ọkùnrin ọlọ́kùnrin o.
ولا يبدين زينتهن.
Wàláhì bóbìnrin mi bá múra gbogbo tó wọ̀ sísàlẹ̀ aṣọ tẹ́ẹ̀dẹ́rí ọ̀ṣọ́ tó jẹ́ pọ́kọ rẹ̀ nìkan ló yẹ kó máa rí inú yàrá, gbogbo ẹ̀ lẹ́ẹ̀ máa rí. Ẹ wà ní subhanallah.
ولا يبدين زينتهن.
Ara àbàjẹ́ tá à ń fi ń ṣe ẹwà, tá à ń fi ń ṣayọ̀ láwùjọ wa òun lélẹ́yìí. Bọ́rọ̀ bá sì débẹ̀ àgbọ̀rọ̀ mọ́ wí. Ẹ̀yin ìyàwó ẹ tún bẹ̀ ṣe ni.
Àwọn obìnrin àlùbáríkà jìlbáàbù àti nìkọ́ọ̀bù ni wọ́n wọ̀ lọ yídì. Àfà gbogbo tó wá tọ́lọ́run fi sẹ̀sọ́ sára wọn yóò wá pamọ́ sábẹ́ rẹ̀. Àmọ́ àwọn èèyàn wa ti bí yìí lájìlbáàbù wala nìkọ́ọ̀bù, ìbòrí tá a láàtún ní àlò náà gan ìborùn ni kìí ṣe bòrí, wọ́n wàá jù jẹ́jìká báyìí wọ́n lọ yídì nù ni.
Wala yubdina zinatahunna wala yubdina zinatahunna.
Wọ́n ṣe ń kọ́ lọ́lọ́run nù. Ẹ dákun gbogbo ẹ̀yin tẹ́lọ̀ tẹ́ ẹ̀ máa rán aṣọ eré ibú fáwọn ẹ̀yà wa ni. Ẹ dákun ẹ̀yin náà bẹ̀rù Ọlọ́run o.
اتقوا
Aṣọ tẹ́ bá rán fáwọn ọmọ wa ẹran kọ́ dáa. Aṣọ obìnrin yàtọ̀ fún tọkùnrin ni. Kárán níran tí sẹ̀ríà ìsìlámù faramọ́, wọ́n wá rán dá wọn ọ̀ràn dá. Bí wọn náà bá jóbi àlùbáríkà má ta ọkọ rẹ lẹ́nu, wá fi ìjáàbù lé e. Àfà kò ní jẹ́ káwọn èèyàn máa rí òhò rẹ. Gbogbo ń tọ́ bá wọ̀ bá sábẹ́ rẹ, ọba délé ó fi hàn ọkọ rẹ. Obìnrin àlùbáríkà náà ẹni ọlọ yídì nù.
Wala yubdina zinatahunna wala yubdina zinatahunna.
Gbogbo àwọn sàhábà àtàwọn ìyàwó wọn bí wọ́n ti ṣe nù ni.
Tọ́.
Báwa náà bá wá kọ́ṣe wọn tá a sì fẹ́ ṣe rí bí wọ́n ti ṣe, àfi káwa náà orin bẹ́ẹ̀. Ọlọ́run lọ́mọ iye wáàsí tó ti lọ bí lérí pé obìnrin èèlò lọ́fíńdà àgbọ́.
Naam.
Gbogbo ọjọ́ tá àfa bá bọ́rọ̀ débẹ̀ wọn ni ẹ̀dàkọ̀ ẹ̀ pa á. Àfa àwọn wàhálà tí wọ́n ti pọ̀ jù. Kí ni lọ́fíńdà míìnì? Àdàkùn ó mìíní púpọ̀. Obìnrin mi bá lo lọ́fíńdà wàláhì làzim lẹ́rìn ó ti kú ọ̀lọ́dọ̀ àwọn ibi tó rìn dé o. Òórùn lọ́fíńdà ò sì ní tì tán lẹ̀. Má lòrú ẹ̀ lọ lọ́fíńdà, má lò lọ jí, má lò lọ yí.
Wala yubdina zinatahunna wala yubdina zinatahunna.
Ẹ̀kọ́ tó máa wá lo yídì, ẹ̀jẹ̀ káwọn ọmọ wa láti ilé. Ọmọ tẹ́ ẹ bá rí i pé yọ́ lọ dààmú màmú ni ẹ má mú lọ yídì, ẹ wọ́n ọmọ ọ̀dọ̀ kan ní ó jòkó tì ń lé.
Tó.
Ara ẹ̀kọ́ tó bá àwọn ọmọ wa wí nù ni. Ọtí mọ̀ pọ́ máa rẹ bí màmú bá ti ń ṣe Allahu Akbar ẹkún ní ọmọ sun. Gbogbo àwọn tó fẹ́ kírun lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ wọn ò ní rí gbádùn. Dákun irú ọmọ bẹ́ẹ̀ má mú lọ yídì. Ó ṣe nǹkan eré kan ní ẹ fi tàn wọ́n kalẹ̀. Ẹ dákun àìdè tòru bí a bá fẹ́ tó nǹkan ṣe ọ̀tún ṣe ní àyè bà nǹkan jẹ́. Bákan náà àwọn ìyàwó wa bí wọ́n bá dé yídì ẹ̀kọ́ téèyàn ní ẹ̀kọ́ wọn láti lé. Kìí ṣe pé a máa wá lọ kíìsì tá a máa lọ kẹnu bọ ọkùnrin ọlọ́kùnrin ní yídì.
Wala yubdina zinatahunna wala yubdina zinatahunna.
La ilaha illallah. Obìnrin mi àwọn ayarí mọ́kọ ẹ̀ lọ́wọ́ ní àwọn bá jẹ́ pé májẹ̀mú bá ti pọ̀ báyìí òun òkúkú lọ máa kò yí ọ ní níta ni ọlọ́ ṣe ń yídì. Tọ́ ọ bá mọ oore tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni Alukurani ní wálé tó kí mi lólè ìdáta wíbi àfa Abdulkadir.
Walitukmilu al-iddata.
Wálé tó kábírù lọ́ha.
Walitukabbiru Allah ala ma hadakum Wala'allakum tashkurun.
Ala ma hadakum. Wa la'allakum tashkuruna. Ọlọ́run ní ìwọ náà lóòótọ́ wà nù nǹkan oṣù kò pé ọmọ sí Allahu Akbar Allahu Akbar tí ìmáàmù ń wí lẹ́gbẹ̀ẹ́ kan bí ọdún náà.
Tọ́.
Àwọn tá a sì sínú nǹkan oṣù á bá ìmáàmù kírun àtòyàn náfìlà la ilaha illallah. Àwọn tí a ní a ṣe ń jọ yídì nù ni ká sì farabalẹ̀ ṣe é dáadáa. Dákun bọ́ bá fẹ́ lọ yídì, ẹ̀yin ìyá ẹ̀yin ọmọ wa ẹ jẹ́ á lọ nú àníyàn pé àwa náà fẹ́ lọ jọ́sìn fọlọ́run ni, a fẹ́ lọ dúpẹ́ fọlọ́run. Ọlọ́run ní wa la'allakum tashkurun.
Wala'allakum tashkuruna. Wala'allakum tashkurun.
Á kíra wa torí pé Ọlọ́run ṣe ọjọ́ ọdún yìí ní ọjọ́ kan tó jẹ́ pé gbogbo wa á tún lọ parí pọ̀. Àwa tó jẹ́ pé mùsùlùmí ni wá ládùúgbò, a lè má mara táǹgbà míì tó bá jẹ́ ní tí èlò mọ́sálásí. Bàbá wa mara wa náà, ẹlòmíì tí ò sí ládùúgbò wa á wá jọ pàdé. Fanuhanni ubaduna ba'ada, kálukú á wá yọ̀ mọ́ra wa, á dì mọ́ra wa. Kóbìnrin olóbìnrin ó dì mọ́kùnrin ọlọ́kùnrin ká ń wí o, ọkùnrin ó dì mọ́kùnrin, àfà obìnrin náà káwọn náà ó dì mọ́ra wọn, Káwá gbogbo wa káwá jọ fi ayọ̀ ká fi lùbọ́ pọ̀ káfà káwá dunnú papọ̀ níta fẹ́ ká lọ ṣe ń yídì nù.
Tọ́. ولعلكم تشكرون ولعلكم تشكرون.
Nínú ẹgbàá wa kan tó fẹsẹ̀ múlẹ̀, ìkànnì àwọn sàhábà nàbí wa Muhammad
صلى الله عليه وسلم
àdìsí fi yé wa pé Umar ibn al-Khattab alámọ́sàbà yọ́nú sí ọlọ́sọ́jà, la ilaha illallah.
رضي الله عنه. آمين. ولعلكم تشكرون ولعلكم تشكرون.
Ńgbà wá lọ́jà, ọwọ́ rí àbáyá kan, ẹ̀wù bí ẹ̀wù àlùkíńbà kan tó dáa, ọwọ́ ara fàákàlà bí ha, ọwọ́ amúkìní yìí fàátà bí ha Rasulullah sallallahu alayhi wa sallam.
صلى الله عليه وسلم.
Ọwọ́ gbé déwájú ànábì, ó ní gift rẹ̀ ní bọ́ bá wọ sọ ọdún tán mo fẹ́ kọ́ wọ̀ yí lé kí wọ́n mọ̀ pàwọ́ náà lànà Muhammad, ànábì wẹ́ẹ́ sì sọlọ́sì sallallahu alayhi wa sallam.
صلى الله عليه وسلم. ولعلكم تشكرون ولعلكم تشكرون.
Ànábì wa ní ìrẹ̀ Umar, ahsanta, ọmọ ṣé o, mo kí ọ o, àmọ́ inna hadhihi libasun man la khalaqa lahu, aw kama qala sallallahu alayhi wa sallam.
صلى الله عليه وسلم.
Ọ̀rẹ́ wùtọ́ gbé wá yìí, ẹni tí ọba dá kan mà tí ọmẹ̀sìn ẹni wọrú ẹ̀. Mo gba ẹ̀bùn ní, àníyàn rẹ̀ sì da pẹ̀lú múmú wá tó mú wá, àmẹ́bù tó mú wá fún mi yìí, ẹni tí ó wọrú ẹ̀, àwọn aláìmọ̀ kan, àwọn tọ́lọ̀wọ̀n dá pé àwọn ni wọ́n wọrú ẹ̀.
تو
Wọ́n wá níjọ́ náà lọ́hùn-ún, kí ni bẹ́ẹ̀ tá nẹ́bí fi kọ̀ tó lòun ò ní wọ̀ ọ́. Òun náà ni pé ẹ̀bùn yìí, aṣọ yìí, min haririn, nínú aṣọ àláàrí ni, bíi góòlù tó jẹ́ pé èèwọ̀ ni fọkùnrin kọ́ lò ó. Ìwọ náà bọ́ bá fẹ́ lọ yídì, lóòótọ́ àwọn ọmọ wa ni, ẹ má jà fi góòlù sí wọn lọ́rùn, àmọ́ wá tákà góòlù fáwọn ọmọkùnrin. Àmọ́ àwọn ọmọbìnrin wa ń tó bá wù wọ́n nú ọ̀ṣọ́, nínú góòlù, nínú fàdákà, nínú dáámẹ́ǹdì, ẹ já fi sí wọn lọ́rùn káwọn náà dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
ولعلكم تشكرون ولعلكم تشكرون.
Ànábì wa Muhammad ẹ̀gbọ́n tó wí ni, Ànábì ní likulli qawmin ìdùn aw ìdàn.
صلى الله عليه وسلم.
Ànábì ní gbogbo ìjọ kọ̀ọ̀kan ni wọ́n ní ọdún wọn, wa hadha ìdùnà, ọdún ààwẹ̀ tá ń ṣe yìí, ọdún tiwa náà nù ni.
تو ولعلكم تشكرون ولعلكم تشكرون.
La ilaha illallah. Nínú ẹgbàá wa tagbà wa látọ̀dọ̀ Anas ibn Malik radiyallahu ta'ala anhu qadima Rasulullah sallallahu alayhi wa sallam li madinata.
رضي الله تعالى عنه. نعم.
Annabi ngbàtà annabi wọ Madina,
صلى الله عليه وسلم.
ó ní wala hum yawmani yalabuna fihima, wọ́n wá ní ọjọ́ méjì tí wọ́n máa fi ṣe ayẹyẹ, tí wọ́n máa fi ṣe fàájì. Faqala ma hadhani al-yawman, wọ́n là nábì wá bi wọ́n pé ọjọ́ méjèèjì yìí èé ṣe tẹ́ ìyá sọ́tọ̀. Kọ́ọ̀lù wọ́n wá ní kunna nal'abu fihima, àwa máa ṣeré, a máa ṣèdíje ń bi méjèèjì ni fil jahiliya, láti gbò dúdúdú abáwọn bàbá wa lérí bẹ́ẹ̀, àwa náà sì ń ṣe bẹ́ẹ̀. Wọ́n ní ànábì wa ní inna Allaha qad abdalakum bihima khayran minhuma.
صلى الله عليه وسلم.
Ànábì ní ẹ má wulẹ̀ dààmú o, qad abdalakum bihima khayran minhuma yawmal adha wa yawmal fitr sallallahu alayhi wa sallam.
صلى الله عليه وسلم.
Ànábì ní Ọlọ́run ti fi jọ́ méjì míì pààrọ̀ fún yín, ọjọ́ méjèèjì náà ní ó sì lóore ju àwọn ọjọ́ méjì tẹ́ ń fi ń ṣeré tẹ́ ìyàsọ́tọ̀ lọ́dọ̀ tí ò nítumọ̀ kan lọ. Àwọn alọ́jọ́ wo ni méjèèjì? Ànábì ní yawmal eidil fitr wa yawmal adha, ọdún àwẹ̀ tá ń ṣe lọ́wọ́ yìí àti ọdún ìtúnú léyá, ọdún méjèèjì ni ó lóore ju àwọn ọdún méjèèjì tẹ́ ń lò lọ. Wọ́n wá ní ọdún tá ń ṣe yìí min sha'airillah, nínú ìbádà ló náà wà. Ọmọ wa kọ́ mọ́ torí pé wọn ọ̀rá sọ̀wọ́ kó lóun ò ní lọ yídì.
Yambagi ihya uha, ó lẹ́tọ̀ọ́ káfà káwa náà ká gbọ́dún jáde. Aṣọ táwọn òbí rẹ bá nílé tó ti nílé tẹ́lẹ̀, ó wá fọ̀, ó wá lọ dáadáa, ó wá wọ̀, wọ́n náà sọdún nù ni.
ولعلكم تشكرون ولعلكم تشكرون.
Wọ́n ní anabuwa Muhammad sallallahu alayhi wa sallam, wọ́n lé anabi pàṣẹ ni láyé ìgbà náà lọ́hùn bí khiraji nisa minal buyut li shahadatiha, pé ọdún àwẹ̀ tó dé yìí o, tá à ń ṣe yìí o, àwọn ìyàwó yìí ẹ má jẹ́ wọ́n dúró lé, ọ̀yá káwọn náà múra kí wọ́n jáde.
صلى الله عليه وسلم.
Wallati laysa indaha jilbab tashta'iru min ukhtiha, kọ́dà ẹni tí ó bá rí jìlbáàbù tó jẹ́ pé kò ní, torí njọ́ náà lọ́hùn wọn nígbà tá ànábì níta, ẹ̀yin ìyàwó ẹ pa àwọn obìnrin ẹgbẹ́ yín láṣẹ ẹni káwọn náà múra à ń jọ lọ yídì.
صلى الله عليه وسلم.
Wọ́n ní wọ́n á fetí kànábì létí pé arábìnrin báyìí kò ní jìlbáàbù. Ànábì ní ọmọ ìyá rẹ̀ kan tó bá ní méjì kọ́ ya nìkan nù tiẹ̀. Níbi tí ká lọ ọdún ká lọ yídì ó pàtàkì fẹ́yìn obìnrin náà dé, ẹmú rẹ̀ jẹ́ àjọ lọ ni.
ولعلكم تشكرون ولعلكم تشكرون.
Ètò táàsì lò ní yídì àtìlé ni a ti kọ́ mọ, wọ́n ní charity begin at home, ilé là ti kọ́ sọ́rọ̀ òde. Ẹni ọba mọ̀ bí ọ̀lẹ́kọ̀ọ́ nu wọn tí ọ̀lẹ́kọ̀ọ́ ń tá a wí lọ́hùn-ún tí ó sì farabalẹ̀, ẹ má jẹ́ wọn lọ.
Tọ́.
Àmọ́ gbogbo ìyàwó wa tá a bá rí i pé omi àlùbáríkà ni, ẹ jẹ́ àjọ lọ sọdún. Àwọn ọmọ wa ẹ jẹ́ àjọ lọ sọdún, ká sì jẹ ńtọ́ da ká mú ńtọ́ da ká tó kù nílé.
Tọ́.
Ọlọ́mọṣàgbà wá láàyè bẹ́ẹ̀.
Amina.
Ọlọ́run ṣèdẹ̀kùn bẹ́ẹ̀ fún wa.
Àmín.
Àtẹ̀yìn àtàwa náà. Ọdún ló dé là ń ṣe yìí, ẹ̀yìn ọdún Ọlọ́run dákun mọ́sàájú ó sojú ẹnì kọ̀ọ̀kan wa.
Amina. Wàyà sami'a najwa wàyà rahima libuka wàyà munqidhul gariqa ajirna minal gammi.
Abẹ́ ọ ni Ọlọ́run. Ọlọ́run o, gbogbo ẹni tí ń sọdún lónìí tó wá jẹ́ pé bí wọ́n ti ń sọdún lónìí, àfà inú ìbànújẹ́ wọn wà nípa ìríjẹ ìrímu. Ọlọ́run mọ́sàwọlá gbólóhùn táfà ìwí yìí dákun máa ṣe ámì lé.
Wàyà sami'a najwa wàyà rahima libuka
Ọba tó jẹ́ pé bẹ́rù bá képè á máa dẹ́rú lóhùn.
ويا منقذ الغرق أجرنا من الغم.
Ọba tí ń nu omi jú nù fún ẹni tí ń sunkún, àfà gbogbo ọ̀nà tí kálukú bá wọn gbà sunkún, Ọlọ́run dákun mọ́sà fìdùnnú pààrọ̀ ẹ̀ fún wa.
آمين.
Ọlọ́run jẹ́ ààrẹ rìn.
وفك قيودي يا رحيم برحمتي وآطف علينا يا توف مجملا وآطف علي يا أتوف مجملا.
Ya Rahim bi rahmati wà tó fún àlẹ́ iná. Abẹ́ ni ìkẹ́ ìwọ Ọlọ́run là ń béèrè. Ẹlòmíín náà ń sọdún gbígbà tí ń sọdún yìí, àfà la ilaha illallah.
محمد رسول الله.
Ẹlòmíín ti dààmú nù kọ́ńbọ́ọ̀dù, èwo ni kí n mú? Bọ́bá mélé ya ní à eléyìí ti yà, la ilaha illallah. Bọ́bá mú mi wá ní à eléyìí náà ti funfun léjìká.
محمد رسول الله.
Ńgbọ̀ bá wá wo títí tí ọ̀bá rí a ní ẹ sájẹ mọ́lẹ̀ yìí náà, gbogbo inú létí irú bẹ́ẹ̀ wà, ọlọ́mọsáfìdùnnú rọ́pò fún wa.
آمين. وفك قيودي يا رحيم برحمتي
Gbogbo ń ta wá ṣe nínú ìbáàdà nínú àwẹ̀, Ọlọ́run dákun mọ́sà tẹ́wọ́ gbà lọ́wọ́ wa.
وآطف علي يا توف مجملا
Bí ó bá fi di èsì ọdún mi tí ń bọ̀, Ọlọ́run má jẹ́ wọ́n fi dárò wa.
وآطف علي يا توف مجملا.
Gbogbo tí ò tó Ọlọ́run mọ́sà jẹ́ ó ṣẹ́kù. Àdúrà tá a ṣe yìí, gbogbo owó tó ń bá ń wò wá ní wákàtí ọ̀wọ̀ yìí àbọ̀ ń gbọ́ wa, dákun sí àmì dáadáa ńlé.
آمين يا الله.
Torí Ọlọ́run náà ló ní àpè òun, ó ní àpè òun.
يا ربنا يا ربنا يا ربنا
Ọlọ́run àpè ọ́ ni, àbẹ̀ ọ́ ni, dákun.
يا ربنا
Gbogbo àwọn tá à ń rọ́dún ṣe, bọ́bá dọdún tí ń bọ̀ àìrọ́dún ṣe mọ́.
يا رب يا رباه
Ọwọ́ dọdún tí ń bọ̀, Ọlọ́run àìrọ́dún ṣe mọ́, mọ́jì ọ̀kángun ọ̀rọ̀ wa.
يا ربنا يا رب يا رباه.
Àwọn tá a wá Rí i ṣe bá a ti fẹ́ lọ́dún ní ọdún tí ń bọ̀, Ọlọ́run mọ́sà jẹ́ kí gbogbo wa ó rí i ṣe.
يا ربي بذات العلية باسمها بمعصون سري في يا غوثا.
Àmín náà ló kàn. Àmín, àmín. Amina, amina. Ẹni tí a bá dé yìí, àbámi Abdulkadir, ìgbà míì tá a máa rè subhana rabbika lọ́kàn. Àtẹ̀yìn àtàwa náà, a fi ọ̀rọ̀ wa lé ọ lọ́wọ́. Àánú Ọlọ́run tí ń bẹ pẹ̀lú wa nú ọdún yìí, ọdún tí ń bọ̀, Ọlọ́run má jẹ́ ó yí wa lọ́wọ́.
Àmín.
Ọlọ́run má ṣe é láṣẹ mọ́ tá a ṣe.
Àmín, Àmín.
Ọlọ́run jẹ́ àsọ̀pọ̀ ọdún láyé. Báríkàdé sálà, àwọn èdè kan ní wíbẹ̀ wọn á ní akú ọdún o, àwa náà kíra wa kú ọdún. Ọlọ́run má ṣàjẹ́ àsọ̀pọ̀ ọdún láyé.
Àmín.
Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk. Wassalamu alaykum wa rahmatullahi wa barakatuhu.
Wa alaykum assalam wa rahmatullahi wa barakatuhu.
تقبل الله منا ومنكم، عيد مبارك علينا وعليكم. تقبل الله منا ومنكم، عيد مبارك علينا وعليكم. صمنا أياما أحلى الأيام، يا ربي أعدها كل الأعوام. صمنا أياما أحلى الأيام، يا ربي أعدها كل الأعوام، يا ربي أعدها كل الأعوام. تقبل الله منا ومنكم، عيد مبارك علينا وعليكم. تقبل الله منا ومنكم، عيد مبارك علينا وعليكم.